Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọmọ ìlà láàánú mi, ó máa ṣàánú fún mi, ó máa yọ mí kúrò wàhálà àti ìdààmú. Ẹ wá.
When prophetess tell you say na this boy na him go be a child of wey go take care of you, him go dey care for you, say make you take care of this boy well well. You hear that prophet and that prophet or the prophetess wey talk am. Na now you come know say you go come dey talk am after this boy don kpai. After this boy don kpai, na now you come know say you go come dey refer to wetin prophetess tell you. When this boy dey 7 years, when you leave this boy go dey, you know, go dey chop cucumber around the street, you no remember say dem say make you take care of this boy. But now when this boy don kpai finish, my people, hey.
Kí lẹ fẹ́ ṣe fún mi? Jòsí òde mọ̀.
Adéọlá, kí ló ṣẹlẹ̀? Ló ẹ bá tell me that ó rẹ̀ kúrò bíbà tó bá gbọ́. Àbí tó ti gbọ́ látàárọ̀ kò ní má sọ̀rọ̀ ni. Gbogbo èdè tí gbọ́ ló ń bá tẹ́ mi lẹ́sìn.
Kì í ṣe ọ̀kan, kì í ṣe ọ̀méjì, kì í ṣe ọ̀mẹ́ta ló plan fún ọmọ yẹn.
Ìmádà
wọn agbára mi ò ṣe ká. Mi ò lẹ́ni ìbìjà mi.
Amẹ̀bọ̀.
Agbára mi ò ká wọn, ṣùgbọ́n agbára Ọlọ́run ká yìí. Ṣebí
ẹ bá ní ẹ̀ show love sí ẹ̀ ní show love.
Ṣebí torí pé sọ pé ọ̀gá náírà ṣe mọ́, ẹni kọ́ lọ́ máa gbé cocaine.
Ah!
Ayé yìí máa bàjẹ́ torí pé kò ṣe olówó lè ṣe. Ẹ̀rọ pẹ́ máa pa by force by fire. Ẹ wá pa náà tó tọ́. Ẹ wo Ọlọ́run wo ìyọ́.
So ó ti sure pé cocaine ni wọ́n ní Naira Marley ń tà báyìí, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí i. Ó ti sure pé drug, kì í ṣe orin ló fi lówó, drug ló fi lówó. Èmi náà ṣà ń sọ pé à ń kọrin láti jọjọ́ ya àríkọ. Àṣẹ ti mú nǹkan mọ́ nǹkan ni, àṣẹ drug lẹ fi pàtì orin.
Ọlọ́run máa mú yín, mi ò lè mú yín àbí àwọn Nàìjíríà lè mú yín, Ọlọ́run máa mú yín, òkú náà máa mú yín, ṣé bí tó yàtọ̀ sí ẹ̀kọ́ sí. Ẹ wá wo nǹkan tọ́lọ́run máa ṣe fún yín. Ọlọ́run tó ṣẹ̀dá wà ayé, Ọlọ́run tó sọ pé òfin mi lọ́mọ yẹn, ipò ọmọ yẹn ló máa dùn mí nínú, ọmọ yẹn ló máa tọ́jú mi, message yẹn jáde fún mi pé gbogbo ọmọ láyé mi, ọmọ yẹn láláàánú mi, ó máa ṣàánú fún mi, ó máa yọ mí kúrò wà láti dààmú. Ẹ wá mú lọ.
Perry, máa bọ̀.
Ah.
Tó fẹ́ máa tọ́jú mi, tọkàn mi ti balẹ̀ pé mo ti.
It's your carelessness that does not make you to enjoy the boy. It's your carelessness, and you did not even labor for this boy. What you did not labor for, do you think it is possible for you to eat it? No, you did not labor for this boy.
So
And she's saying the time that I'm supposed to be enjoying.
So ó ti sure pé president Nàìjíríà mọ̀ pé wọ́n ń ta drug ní Èkó ń bẹ̀ yẹn. Ó ti sure pé drug ni ọba Elégùṣì ń ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé kò ti sure pé drug ni ọba Elégùṣì ń ṣe? Ọba tó wà lórí ìtẹ́ tó ń ṣe drug. Ah. Ẹ ti báyé ilẹ̀ Yorùbá jẹ́ nígbà tẹ́ bá ti fi wèrè jọba. Ah, n ti gbọ́ o, ó ti tán o.
This boy that
Ó ti tán o. Ẹ̀yin èèyàn mi, ẹ sọ sọ́rọ̀ ilẹ̀ yìí o.
Bọ̀dá Láti.
Má.
Bọ̀dá Láti.
Má.
Ṣé mo fẹ́ kẹ́ mọ kinní kan? Ṣé rí olórí burúkú ni Wùmí, ọmọ òfò, ọmọ àdánù tó jẹ́ pé ó máa kú láìpẹ́, ó máa kú kú àìtọ́jọ́ láìpẹ́ ní kò pẹ́ kò pẹ́.
Deborah tún ti bẹ̀rẹ̀, ó ti bí ẹnu.
Ṣé rí wọ́n ti ń threat ẹ̀, ó ti pọ̀ jù. So wọ́n ti ń threat ẹ̀, ó ti pọ̀ jù. Ó fẹ́ ká tún divert kúrò lọ́dọ̀ wọn, máa dárúkọ àwọn wọ̀nyẹn kọ́kọ́ wá. Ta ló pa sínú ilé? Òun ló pa Mohbad sínú ilé. So tó bá ti wá débi tó lọ, kó sọ reason tó fi sọ pé kò ń pa Mohbad sínú ilé. Wùmí ló kú Mohbad pa sínú ilé. Kò gbogbo èyí tó ń sọ yẹn pé Sam Larry, Naira Marley, ọba Ẹlẹ́gùṣì kò kọ́ wá. Wùmí ló bá wọn pa. Wùmí pa sínú ilé náà. Wùmí dẹ̀ pé wọ́n pé òun ti bá wọn pa. Wùmí ò ní jèrè, àlọ́ ò ní jèrè sẹ́. Kí Wùmí wá fúnra ẹ̀ sọ ìrísí tó fi sọ pé kò ń pa Mohbad, kó wá sọ. Sọ gbogbo ètò sọ yìí kì í ṣe tiwa. Wùmí ló pa, òun ló gún pa sínú ilé. Ìrísí tó fi sọ pé kó bá àwọn ogun pa sínú ilé, kó wá sọ, òun ló bá wọn pa sínú ilé.
Ó yá, ẹ bẹ̀rẹ̀ látòkè.
Yeah. Ẹ ká
Sexy.
Eléyìí tí ìyá Mohbad wá sọ yìí, medicine after death, ṣe bí ọ̀rọ̀ tó yẹ kó ti ké gbàjarè nígbà yẹn tí Mohbad wà alive, káwọn èèyàn lè gbà á, tí yóò sọ̀rọ̀, òun ló ṣẹ̀ wá ń sọ ọ́ sìn tó ní Mohbad ní kó máa sọ̀rọ̀. Ta ló yẹ kó sọ̀rọ̀ kó kọ́kọ́ kú ṣáájú bọ̀bọ́ yẹn, kí bọ̀bọ́ yẹn gan tó kú, kí ikú má lè fọwọ́ gbọ́mọ sí, kí òkú ọmọ kó má sojú ẹ̀mí ẹ̀? Ó wá ṣẹ̀ wá sọ̀rọ̀ sí Àmọ́ over àwọn ẹni tó lọ pa yìí kọ̀ọ̀kan lèmi rò pópa, because ó dájú tí ò bá ṣe bẹ́ẹ̀, kí ni Wùmí lọ ń divert ọ̀rọ̀ sí?
Ẹ bá mi share lórí Facebook. Ẹ bá mi share now.
Kí ni ẹ̀gbọ́n Wùmí náà sáré lọ sọ́dọ̀ Daddy Freeze sí nígbà tí Mohbad kú? Kí ló dé tó ń di ẹrù lé bàbá lórí? Kí ló dé tó ń di bulk ó kí tó bá jẹ́ pé àwọn yẹn ló pa á, kí ló dé tí Wùmí refuse DNA? Àbí tó bá jẹ́ pé àwọn yẹn ló pa, kí ló dé tí Wùmí ò fi sọ̀rọ̀ in time, tó fi jẹ́ wípé àǹtí Ìyábọ̀ ló ń sọ̀rọ̀ fún later? Ọ̀rọ̀ tó wá sọ kò wá tally pẹ̀lú nǹkan tá àǹtí Ìyábọ̀ ń gbẹnu sọ fún gbà yẹn. Ọ̀rọ̀ wa takora, àti tó tún sọ ní coroner, ó tún gbogbo ẹ̀ takora, kò sọ̀rọ̀ ẹ̀ tó sì rhyme rí. Okay, of recent sìn, ó ní kó má lè sè sí Prime Boy because ọ̀rọ̀ yẹn lè lọ favour ọkọ òun.
Ẹ mọ ohun tó tiẹ̀ ṣẹlẹ̀, ẹ mọ ohun tó tiẹ̀ ṣẹlẹ̀, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Èèyàn mélòó la fẹ́ ni Wùnmí fẹ́ accuse pupa Mohbad? Ìwọ tó wà pẹ̀lú òkú gangan, wọ́n accuse ẹ. Ìwọ ọlọ́pàá ò ṣe nǹkan kan sí. Ó ti accuse bàbá ọmọ, ó ti accuse many people, ó accuse ọba, ó accuse Naira Marley, ó accuse Sam Larry. Ọ̀dà, mò ń gbọ́ o.
Ṣẹ́rí, ọ̀rọ̀ yìí tiẹ̀ clear. Honestly, ọ̀rọ̀ yìí ó clear gidi. Wùmí is behind everything. Ẹ mọ̀ pé tá a bá ti ń relate létí justice, tá a ti ń relate láti get justice, tó ti ń knock at the door, ó máa ń try láti divert attention nínú kán ní Karima àtàwọn family ẹ̀ ń jà, nínú kán ní kíní kan kíní kan. So òun sì yìí báyìí pẹ̀lú coroner tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la ń sì yìí, òun náà tún wá láti divert attention àwọn èèyàn àbí láti tún gbé irú question bẹ́ẹ̀ yẹn jáde ní coroner lọ́la. So ìyẹn ò tiẹ̀ lè work. Ṣe rí ìyá Mohbad, ẹkú tí wọn ò kì í ṣèní because àwọn náà ń sọ ọ́ sí pé ológo ológo ọmọ àwọn ló ti wọ mi yẹn. Ọlọ́run má jẹ́ kó ológo gbogbo wa wọ mi. Ẹ imagine, lójú ayé yín, wọ́n ti fún yín ní message, ẹ dàjẹ́ kẹgbàjẹ́ kẹràgàbọ̀ ọmọ yẹn. Ẹ tiẹ̀ wò pé òkè, ẹ ti bímọ mẹ́ta, kò sí nǹkan tẹ́ bá máa fèsì nílé ọkọ. Kọ́ lọ́n ṣàánú gbogbo wa. Kò sóbìnrin tí ò kí ń fèsì, kò sí ilé ọkọ tí ò ní tàbí ṣùgbọ́n èèyàn ló máa mọ bó ṣe máa di nǹkan ẹ̀mú. Bó bá dẹ̀ lè dì í mú tó bá kúrò ń bẹ̀. Ẹ ti bímọ mẹ́ta, kí lẹ tún fẹ́ bí? Kẹ lọ jókòó sí kọ́nà àkọ́kẹ́, máa tọ́jú àwọn ọmọ yẹn, ẹ máa sọ movement wọn, kẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Tó ti fún yín ní message pé ológo ọmọ yín nìyẹn, ń sì ẹ wá sọ pé ológo ọmọ yín ó ṣe kinní kan, ó ṣe gbá kókó. In fact, ọ̀rọ̀ tó tẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ rírùn ni. Ohun tó ti yẹ kó ké síta, irú ọ̀rọ̀ tó ń ké síta yìí ń sì kán ṣe wá sọ ẹ kò ké kinní kan tó yẹ kó ti sọ síta pé òkè, tẹ bá máa tẹ̀ pa mí, ẹ jẹ́ kí n kú, kí n mọ̀ pé kú ọmọ ni mo kú, kọ́mọ mi tẹ̀ gbélé ayé. Tàbá tó bá tẹ bá dẹ̀ pa mí tán, tẹ bá wá pa, Ọlọ́run á mọ̀ pé èso tó fi rán mi láti tọ́jú ẹ̀, òun ti ṣèwọ̀nba tóun lè ṣe tó fi gbẹ̀mí òun. Tó ń sì yí báyìí, ẹsẹ̀ wá ń kígbe pé ẹ̀ kínní kan, gbogbo nǹkan tó ń sọ yìí, àmọ́ ni kò kàn wá. Táwọn yẹn bá wá fẹ́ lọ bá wọn jà àbí tó bá fẹ́ lọ ṣe ìyẹn o, kọ́ afẹ́ just ẹni tó pa Mohbad la fẹ́ mọ̀, and àwọn tó ti wà ń bẹ̀ before, tó ti wà pẹ̀lú ẹ̀ within 24 hours, kó bọ́ síta. Ojú wọn ṣàná ṣe pa òkè, wọ́n bẹ́jẹ̀ nínú ilé. Àwọn èèyàn ṣáà travel nígbà tẹ́jẹ̀ wà nínú ilé. Kò dẹ̀ sẹ́ ọ, kò ń ṣe pé wọ́n tilẹ̀kùn mọ́ sínú ilé pé wọ́n gba fence wọlé, kò ń ṣe pé wọ́n tilẹ̀kùn gbogbo compound tí ò sẹ́ni kankan nínú ilé. Ta ló pa? Gbogbo ẹ̀yin tẹ̀ wà pẹ̀lú ẹ̀ within 24 hours, ẹ ní query láti answer, ẹ ní query láti answer, especially Wùmí tó lọ mátàmọ́ mátàmọ́. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ kò ń ṣe Wùmí ló pa, kò dẹ̀ lọ́wọ́ nínú ikú yẹn, ṣe rí DNA yẹn kò ní hard láti ṣe, and àwọn tó ń dìde fún justice kò ní máa wà against wọn, kò ní máa bá wọn jà, kò ní máa wá nǹkan tí ò sọnù káàkiri. Bàbá tó àwọn èèyàn tí bàbá ò rán níṣẹ́, tí bàbá ò rán níṣẹ́, tó ń like Mohbad, tó ń jà fún Mohbad, tó tún lọ bá wọn jà pé bàbá ló rán wọn. Honestly speaking, it's clear clear. Wàhálà kò sí màgòmágó kankan bẹ́ẹ̀. A kò ní ìjọba tó dáa ni. Tá a bá ní ìjọba tó dáa, ọ̀rọ̀ yìí ó ti yẹ kó yọjú láti gbà wo. Ẹ ṣé, mo dúpẹ́.
All right. Abe love. Abe. Hello.
Ẹlú, ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ káàárọ̀.
Ẹ kú tó mẹ́ta. Èmi ò tọ̀mọ̀ pé pọ́sẹ̀ tẹ̀lé pariwo báyìí. Ìdí ni wọ́n kọ́kọ́ pè é. Èmi ò kó tẹ̀lé lẹ́nu láti máa pariwo ẹ wọ́n yẹn ń pariwo tó ń pariwo Bukky Jesse. Ẹni tó ẹ̀pù ẹ káyé ọmọ ẹ lè dá ìwọ wá jókòó síta, wọ́n ti pè fún ọ́n tì ẹ́. Ah, Bọ́sẹ̀, ayé ẹ̀ ta. 50 years ló fẹ́ pé. Èmi tẹ̀lé kó máa ti lé ní 55, 60 years ní bóyá gbóbi ilẹ̀ Gálílì. Ah, ayé Bọ́sẹ̀ ta láàárọ̀ yìí o. Àti wèrè ẹlẹ́dẹ̀ Tó gbé kíní ẹ̀ síta.
Ọlábànjí.
Wèrè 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 méjì pàdé. Ìyẹn ni pé òun ṣe nígbà ara yẹn ń sìn, ó rí pé nǹkan tó ń ṣe yẹn wà òkè. Òṣì ń mọ́ṣìrìn.
Ẹ̀rí tó ń ṣe bíi King Kong.
Ṣé bó kí ló yẹ kó máa ṣe gòsì? Ẹ wọ́n jókòó bí èèyàn gidi. Àwọn tó mọ̀ lórí TikTok sí wọ́n pọ̀ wọ́n ń ríyàn gidi. Àwọn táwọn mọ̀ lórí Facebook, àwọn pé kò tẹ́wọ̀n kankan. Ẹ tó pé oníbàárà ní onípépà tó ń tọrọ owó kiri. Tó ń tọrọ owó kiri tó ń mọ̀ wọ́n lo glass, wọ́n ṣe bí èèyàn gidi lórí TikTok. Ẹsẹ̀ ìgbọ́n ṣé bọ́sẹ̀ Abọ́sẹ̀dé, ṣé ó wà òkè ṣá bọ́ ń gun lábẹ́rẹ́ ni? Ó dà kí wọ́n ń gún wọn lábẹ́rẹ́ ni because mi ò kó wà òkè
Spirit Mohbad ni òjò, spirit Mohbad ni òjò gbádùn.
Tiẹ̀ tó ń gbàgbọ́. Àwọn ò ní nísìmí o. Ṣé àwọn sọ fún yín ní January pé every day làwọn máa rí different different story tó bá rántí.
Prince Labi, thank you for the gift.
Mo sọ fún yín, mo ní every day làwọn máa rí different story, different story. Every day làwọn máa rí different story. Òun náà là ń rí every day yìí. Ṣé rí woman yẹn, ó sick. Ọlọ́run, nǹkan tó máa jẹ kò jẹ́ kó gbọ́n, nǹkan tó máa jẹ kò jẹ́ kó ní ọpọlọ rárá, kò dé lọ́pọlọ, kò dé lè ní ọpọlọ tó fi máa kú because kò wá òkè. Ẹni tó ń wọ́n bó ṣe máa jà fún ọmọ ẹ, bó ṣe máa wẹ́n tó pa ọmọ ẹ ókè, ọmọ kan tó pa ẹ, mo ṣe pósìtà kan pé nǹkan báyìí ló pa ọmọ fún ẹ o, ó lè sọ. Adẹ̀ ń plan, adẹ̀ bá ń gbàjọ kó lè mọ nǹkan tó tẹ̀ pa ọmọ yẹn, káyọ̀bọ̀dé lè wà òkè, káyọ̀bọ̀dé lè ní ìsinmi. Ìwọ wá ń sunkún, wá ń bú Bukky Jesse. Ẹ ṣé Bukky lè kó máa bú ni àbí kó máa bú ẹni tó wà pẹ̀lú tó wà pẹ̀lú tó wà lẹ́gbẹ̀ẹ́?
Ìyẹn máa tó Ẹ bá a káànú, ṣèbí ìyẹn máa tó bọ́ọ̀tà wa bá ọ. Mo kú jẹ́rìí ẹni tí mo ní, ìyẹn ń bọ̀ wá bá a.
Wàláì. Owó abúlé kìí ṣe wọ́n ṣépè fún wẹ́rẹ́ náà, wẹ́rẹ́ náà play ẹ̀. Ha, woman yẹn sì
Ìyẹn ń bọ̀ wá fi bó ṣe máa rìn hàn.
Ó lè ń rẹ́rìn-ín. Mò ń gbọ́rọ̀ ẹ̀, mo ti ẹ̀ rẹ́rìn pé à ẹ jẹ́ kó ṣépè fún tó pọ̀ ọmọ ẹ̀ ò ṣépè fún ẹ, gbogbo àṣírí gbogbo nǹkan tó ń tú jáde. Ìwọ́n ní kò sí kámẹ́rà nílé ẹ̀ tẹ̀tẹ̀lẹ̀. Ebi kámẹ́rà yẹn gbé síta yẹn.
Nítorí pé wọ́n ti gbé gbogbo kámẹ́rà síta, gbogbo ẹ̀. Bàbá blogging là ń blog wọn, bàbá blogging.
Àṣírí wọn tú everyday, everyday, everyday. Ẹ wọ́n ṣe gbé kí ni kámẹ́rà síta, Ìyábọ̀ Òjó kò ní dáa fún ẹ o. Ẹ̀gbọ́n ní kò sí kámẹ́rà nílé yẹn. Ẹ wọ́n tú àwọn àṣírí everyday, everyday ló wọ́n tú káàkiri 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 káàkiri. Wùnmí, ò ní nísinmi o, ò ní nísinmi. Ó di kí tó bá bọ̀tà pé yes, ikú bá ló pa Mohbad, ẹ jẹ́ ìsinmi ọ̀ ikú pa mí. Ikú báyìí ló pa Mohbad ọ̀, ẹ jẹ́ kí n sinmi, àbí kẹ́ ẹ jẹ́ kúkú pa mí, kó kúkú ra bọ́tà kó jẹ́wọ́. Ó ní nísinmi tó bá ti jẹ́ ọkọ̀ bọ́tà pé ẹ wò ó, ó tẹ̀ sí tó gé báyìí, irun tó pa Mohbad lélẹ́yìí. Ẹ wo bí wọ́n ṣe gbé píṣọ̀ ojú Wùnmí síta ló ti ń jà, ó ti nà án tó kó tó ṣe wú.
Ẹ mọ nǹkan tó ti ẹ dóná, ẹ dóná o. Ẹ mọ ohun tó ń dùn mí jù lọ́rọ̀ ìyá Mohbad. Wùnmí níyà, ìyá Wùnmí gan ò defend Wùnmí, kò defend Liam. Ìyá Mohbad ló wá ń jà fún Wùnmí. Wùnmí wá ń lo ìyá Mohbad as a speaker.
Ẹ wọ́n ń gun lábẹ́rẹ́ kan ni.
Á dà fún yín, á dà fún yín. Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòde ọ̀yà kì mọ́lẹ̀. Ìyá Wùmí mọmọ tiẹ̀ tọ́jú ìyá Mohbad òpònú, ó lé tiẹ̀ fẹ́ kó bàjẹ́, olórí burúkú, stupid and useless, foolish, nonsense, hopeless woman.
Wá àǹtí, ẹ hold on, ẹ jẹ́ kí àǹtí yẹn ṣe tán.
Obìnrin.
Ẹ má interject, bàbá yín yà o, ẹ jẹ́ kó ṣe tán. So ẹ round up, mama.
Mi ò ní rí ẹ̀ láyé mi rí o, mi ò tí ì rí òbí bẹ́ẹ̀ rí o. Ẹ jọ̀ọ́, mo ló ń gbé ná, kọ́ ló bá mi nà án. Ẹ fún wọn ládìrẹ́sì ká wọ́n tó bá máa nà án ní Nàìjíríà yẹn, ó dùn mí pé mi ò sí lára.
Bukit Bukit.
Kọ́ ló máa nà ká ní wọn lé ní.
Bukit náà máa gbá àdírẹ́sì ẹ̀ síta. Arámidé Máyégún, thank you for the star.
Ìyá kínní bọ́sẹ̀ màá nà ẹbẹ bí èjò àjẹ iná yẹn ni. Ẹ wò ó, oyún tiẹ̀ kọ́kọ́ ń bí mi Ọlọ́run torí ó tẹ̀ sí mo lè ń gbọ́ràn, mo lè rẹ́rìn pé ṣé wọ́n ìwà òkè ṣá.
Kò wá òkè, ẹ ṣe gan.
Ẹ lọ fún láàárọ̀ yìí àbí lánàá lè lọ fún lówó.
Ẹ ṣé gan, ẹ bá mute Deborah.
Mo kí gbogbo ilé.
Alpha.
Ṣẹ́rí, mo kí gbogbo àwọn commentator, mo dẹ̀ kí gbogbo àwọn panelists pátápátá. Justice for Mohbad.
Má bínú jù lónìí, má ti bínú, má bínú.
Ṣẹ́rí, kò sí tí gbogbo èèyàn bá divert, èmi orúkọ Wùmí ò lè kúrò lẹ́nu mi. Wùmí ló pa Mohbad, Wùmí ló gún Mohbad pa. So tó bá ti wá dé, tọ́rọ̀ bá ti wá dé kọ́, tọ́rọ̀ ti dójú ẹ̀ tán ti pè é. So kó wá sọ, because gbogbo èyí tí àwọn ọlọ́pàá orí ọ̀rọ̀ orí burúkú tó ń sọ pé Wùmí jẹ́ ẹ̀ tó sọ pé àwọn olórí burúkú ọlọ́pàá yẹn tó ń sọ pé Wùmí jẹ́ witness tó fẹ́ bayé wọn jẹ́, ìyẹn jẹ́ odidi suspect, odidi a whole suspect. Wùmí ni prime suspect. Wọ́n sọ pé ó jẹ́ witness tó fẹ́ bayé àwọn ọlọ́pàá Lagos State jẹ́. Tí kí Wùmí tí tọ́rọ̀ bá ti débi, because àwa ò tiẹ̀ nídìí kó jáde wá sọ fún wa mọ́, because it is too late, it is too late to cry when the head have been cut off from neck. So ó ti pẹ́ jù. So ìgbà tó ń sọ pé kó jáde wá sọ fún gbogbo ayé, ó ti kọjá. Ọ̀rọ̀ ti dójú, ọ̀rọ̀ ti fẹ́ dé ojú ọlọ́mọ òtó. So ibi tó ti fẹ́ lọ sọ tẹnu ẹ̀, tó bá ti dé court, kó sọ àwọn tó ní kò ń pa Mohbad, gbogbo èyí tó ń fọ̀rọ̀ sí ẹnu ìyá Mohbad yẹn, because àwọn ọmọ ìpò lórí burúkú ní ìyá Mohbad, ọlọ́pọlọ lílé, ọlọ́pọlọ kíkú. Àwọn ọmọ ìpò ní ìyá Mohbad, àwọn ọmọ ìpè Wùmí ló ń fi ọ̀rọ̀ sí ìyá Mohbad lẹ́nu. So gbogbo ọ̀rọ̀ tí Wùmí ń fi sí ìyá Mohbad lẹ́nu yẹn, ipe ìgbà tó rí pé wọ́n ti pressure ti wà, coroner inquest ti fẹ́ start again. So àti ń dojú, àti fẹ́ dé gedegbe, àti fẹ́ dé gedegbe òtítọ́ níbi tó òtítọ́ ti fẹ́ fojú hàn.
Gbangba wálíà.
Yes, wọ́n ti rí gbogbo ibi tí CCTV camera wà náà. Ṣé àwọn pé mo sọ gbà yẹn nígbà tí Prime Boy sọ ní live yìí pé Mohbad sọ pé tó pè ń pé I need to be CCTV camera in my house.
Olórí.
So ṣé àwọn tó mo sọ gbà yẹn pé ó sọ pé clause wà ní ọ̀rọ̀ yẹn pé I need to continue fixing CCTV, which means pé sí mo sọ pé continue yẹn clause ni, which means pé CCTV ti wà nílé yẹn tẹ́lẹ̀, but Mohbad wá notice àwọn kankan, so ó wá ní láti máa fi CCTV inú yàrá, inú sitting room, ẹ̀yìnkùlé, iwájúlé. Okay, now ẹ wá wo ìgbà táṣìírí wá tún bẹ́ẹ̀ yẹn. Ṣé CCTV ní gbogbo eléyẹn kábẹ́yà àbí kò yíká? Ó wà lẹ́yìnkùlé, ó wà níwájú ta, ó wà ní sitting room, ó wà ní everywhere. So that is me, òun ní reason tí Mohbad fi sọ fún Prime Boy pé I need to continue fixing CCTV camera in my house, which means pé ẹyọ kan tó ní tẹ́lẹ̀ yẹn ò tó pẹ̀lú àwọn nǹkan tó ti ń experience, pẹ̀lú àwọn nǹkan tó ti ń rí. So now Wùmí wá sọ pé ó ní kò CCTV camera nínú ilé. Ó ní tí Prime Boy bá mọ̀ pé CCTV camera wà nílé, ó ní kó gba station lọ, station tó mọ̀ pé àwọn àtàwọn gang òun ti settle, tó sọ pé all station settlement, no case to answer, tó mọ̀ pé òun àtàwọn gang òun ti settle. So tó ti mọ̀ pé ẹ̀yìn làwọn ọlọ́pàá wọ̀nyẹn wà, ó ti mọ̀ pé tí Prime Boy bá níbẹ̀, ó máa ṣá sígá lónìí. Ó ní tí CCTV camera bá wà nulẹ̀, ipe tó ọ̀rọ̀ tí Prime Boy bá sọ, ipe tó sọ, ipe tó bá jẹ́ kó go viral, ipò máa favour ọkọ ẹ̀, ipò máa, which means ipò máa favour justice, ipò máa favour ọkọ ẹ̀. So now ìwọ wá ń sọ fún ìyá Mohbad sí pé kó sọ, kó ṣe voice note, kó play ẹ̀, so káwa tún lè máa jẹ̀yẹ lọ, ká tún máa sọ pé ọba Ẹlẹ́gùṣì ló pa, Sam Larry ló pa, Naira Marley ló pa. Nígbà tó ní kó máa bá òun gbé kókẹ́, orí ẹ̀ ti bàjẹ́, àlórí ẹ̀ ti bàjẹ́, àlọ́ òní jèrè, àdínkù òjijì ló máa kú láìpẹ́, wàá tẹ̀lé Mohbad láì pẹ́sẹ̀. So now wọ́n rí nínú CCTV camera tó wà nulẹ̀, tí wọ́n sọ pé kò sí CCTV camera nulẹ̀ yẹn, tó sọ pé tí Prime Boy bá mọ̀ pé wà nulẹ̀, kó lọ sí station, kó gba station lọ. Kí ni wọ́n hide nínú CCTV camera tó fẹ́ kí wọ́n rí? Ta ni wọ́n ò fẹ́ kí wọ́n rí nínú CCTV camera tí wọ́n àti Ìyábọ̀ Òjó fi lọ park CCTV camera kúrò? Orí pé lórí burúkú ni ẹ́. Ó wá sọ pé Sam Larry, Naira Marley àti ọba Ẹlẹ́gùṣí pé òun ló pa Mohbad. Ìwọ ló gún Mohbad pa. Ó dẹ̀ ti sọ, ó ti sọ lórí interview wa àti lórí conversation wa àti Àbú Ebẹ̀ pẹ̀lú Ayat. Ó ní pé ikú tó yẹ kí Liam kú, ó lóun ni Mohbad kú. Ó dẹ̀ tí wọ́n sọ nísìnyí, ó ti wá sọ pé kí Mohbad sọ pé ọba Ẹlẹ́gùṣí ló pa Mohbad. Now kí wá ní ikú tó yẹ kí Liam kú? Kí ló wà láàrin ìwọ àti ọba Ẹlẹ́gùṣí tó fi jẹ́ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú? Kí ni business ìwọ àti ọba Ẹlẹ́gùṣí? Wùmí, kí ló wà láàrin ìwọ, Wùmí Cynthia, kí ló wà láàrin ìwọ àti ọba Ẹlẹ́gùṣí tó fi jẹ́ pé ikú tó yẹ kí Mohbad kú ni, tó fi jẹ́ pé ikú tó yẹ Kí Liam kú ni Mohbad gbà kú, tó fi jẹ́ pé ọba Ẹlẹ́gùṣí ló pa Mohbad? Kí ni reason tí ọba Ẹlẹ́gùṣí fi pa Liam? Kí ni reason tí ọba, kí ló ṣẹlẹ̀ tí ọba Ẹlẹ́gùṣí fi pa Mohbad? Kí ni Mohbad ṣe fún ọba Ẹlẹ́gùṣí tó fi pa Mohbad? Tó bá ti dé kó lọ sọ ìdí tó fi wá pa Mohbad, tó fi pa, tó wá pe ọba Ẹlẹ́gùṣí pé o ti pa o, o ti bá wọn pa, torí ìwọ lógún pa. It's very obvious pé ìwọ lógún Mohbad pa sínú ilé. Mò ń sọ 24 hours, mo dẹ̀ sọ, kò dẹ̀ sí ẹni tó lè gbà lẹ́nu mi. Mò ń sọ pé ẹ dá èmi nìkan petition. Bí ẹ ṣe ń petition àwọn márùn tẹ́ ń kó àwọn márùn, àwọn 10 papọ̀ yẹn, èmi nìkan, ẹ dá èmi nìkan petition. Mò ń sọ pé ìwọ lógún Wùmí Cynthia Adébánjọ, ìyá Liam, girlfriend Mohbad, ìwọ lógún Mohbad pa sínú ilé. Ìwọ gangan, ìwọ gangan Wùmí, ìwọ ló gún Mohbad pa sínú ilé. Tó bá ti wá dé court, ẹni tó wá rán ẹni iṣẹ́ pé kó gún Mohbad pa yẹn, wàá wá sọ bọ̀ pé o fẹ́ máa divert wa, kó má fi ọ̀rọ̀ sí ẹnu àrìdì. Olórí burúkú, ìyá òfò tí ò ní jèrè ọmọ. Ó tẹ̀ tí sọ́tẹ̀lẹ̀ pọ̀ wọn lógo òun ti wọ mi, ipò òun pọ̀ òun ò jèrè pọ̀ wọn lógo òun ti wọ mi. Ẹni tó jẹ́ pé kò ní jèrè ọmọ, tí ò dẹ̀ ní jèrè ọmọ, tí ọmọ tó yẹ kó jèrè lára ẹ̀ tó ti lajú ẹ̀ sílẹ̀ báyìí, tó ti jẹ́ kó wọ́n pa lójú ẹ̀mí ẹ̀, tó ti fi dájọ́, tí ò lè jèrè, tí wọ́n wá ń fi ọ̀rọ̀ sẹ́nu ẹ̀. Ìyá àtiẹ̀ ti sá lọ, ìyá àtiẹ̀ lọ fi orí pamọ́. Olórí burúkú ìyá Mohbad, ìyá òfò, ìyá bí àgbà yẹn, alára gbígbẹ yẹn, aláwọ̀ bí àwọn aláǹgbá yẹn, kò ní ròrí. Ìyá Wùmí ó fi ara pamọ́. Ìyá Wùmí pamọ́ látijọ́ yìí. Ìyá Wùmí ò jáde kó sọ̀rọ̀, kó sọ pé kó wọ́n fi ọmọ sílẹ̀. Ìwọ fẹ́ ya wèrè. Ẹ wò bí ìyá Mohbad ṣe ń pariwo bí ẹni tó ti fẹ́ jájà. Ẹ wò bí ìyá Mohbad ṣe ń pariwo bí wèrè. Ẹ wò bó ṣe ń pariwo bí asínwín. Ó wá sọ pé ìyá Mohbad wá sọ pé èpè ìyá òun. Ta ló sọ fún ẹ pé ìyá ẹ ní pè? Bóyá ìwọ ló pè ìyá ẹ, bóyá òun ẹni ìyá ẹ gbọ́, ta ló mọ̀? Bóyá òun àwọn àbúrò ẹ, bóyá òun Dàrúṣà, Dàrúṣà di ẹ̀ ń bá máa pààyàn. Ìdàrúṣà pààyàn, Dàrúṣà tínú ń bí sí nǹkan rẹ. Ta ló mọ̀ bóyá òun ẹni ìyá tiẹ̀ gbọ́? Ìwọ wá sọ pé ìyá ẹ, ìpè ìyá ẹ, ta ló sọ fún ẹ pé ìyá ẹ nípè? Ìpè ìyá ẹ tó ti wọ omi tipẹ́tipẹ́, ìpè ìyá ẹ tó ti di òkú tipẹ́tipẹ́. Torí tó bá jẹ́ pé ìyá ẹ jẹ́ ní ìpè lóòótọ́, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni ìyá ẹ jẹ́ ní ìpè, ìyá Mohbad Abọ́sẹ̀dé Alámọ̀lá, I'm trying to you now, tó bá ti jẹ́ pé lótìtọ́ àti lódodo ni ìyá ẹ, tó fi jẹ́ pé Ọlọ́run ló pè ìyá ẹ, ìpè ẹ ní ìpè ẹ ní àmì òróró ní ìyá ẹ, orí burúkú tó ń ṣe yìí ò ní máa ṣe. Ìyá ẹ á pè ẹ́.
Ìyá ẹ ẹ̀dọ́.
Like mother like daughter ní ìwà ìyá ẹ ló fi wá jọ.
Ìyá ẹ ní pè.
Abọ́sẹ̀dé Alámọ̀lá, ìyá tó bí ọlọ́mọ ló fi wá jọ.
Ìyá ẹ̀ ní pè ní ìyá ẹ̀ ò rí pé ikú fẹ́ pa ọmọ ọmọ ẹ̀.
Òun náà ni mo sọ, ìyá tó bí lọ́mọ, ìyá tó bí Abọ́sẹ̀dé Alámọ̀lá, ìyá Mohbad lọ́mọ, ìyá tó bí ìyá Mohbad lọ́mọ, òun ni ìyá Mohbad fi wà jọ. Ìwà ìkà, ìwà orí burúkú, ìwà òṣì tó wà lọ́wọ́ ìyá Abọ́sẹ̀dé, òun náà ló wà lọ́wọ́ Abọ́sẹ̀dé. Amọ̀rú wọn tó fi sọ pé ìyá onígbà, amọ̀rú wọn tó jẹ́ pé wọ́n fi orúkọ Olúwa ń bojú, iṣẹ́ ibi ni wọ́n fi ń ṣe, ìkà ni wọ́n fi ń ṣe. Irú tiẹ̀ náà ni ìyá Abọ́sẹ̀dé, irú tiẹ̀ náà ni ìyá tó bí Abọ́sẹ̀dé lọ́mọ. Àwọn ẹni òfò tí wọ́n ń pe ara wọn ní ẹni ìpè, àwọn ẹni àdánù tí wọ́n àwọn ẹni òróró tí wọ́n pe ara wọn ní ẹni àmì òróró, àwọn èèyàn jákujàku, èèyàn játijàti, àwọn the heart of devil tó jẹ́ pé inú ìgbésí ayé wọn lèṣù kọ́lé sí, àwọn servant of Lucifer, àwọn ìránṣẹ́ Luciferi tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Irú ẹnìyá ìyá Abọ́sẹ̀dé, irú ẹnìyá tó bí Abọ́sẹ̀dé lọ́mọ. Because if not, ìyá Abọ́sẹ̀dé wà ní ayé, kò tí kú lójú ẹ̀mí ẹ̀. Ìyá ọmọ ẹni ẹ̀ ń ṣe orí burúkú, ó dẹ̀ ṣe gbogbo ẹni, ó dẹ̀ ṣe orí burúkú, kò dẹ̀ lè pé ìnádà. Ó dẹ̀ bìlí ipò òun gbé Bible, Bible tó ń gbé yẹn ló sì máa kọjú ìjà sí ìyá Mohbad ni mò ń bá sọ̀rọ̀ yìí, because a ti rí i pé ìwà ẹnìyá, ìwà ẹlọ́mọ ẹ mú, ìwà ẹnìyá Mohbad mú, ìwà orí burúkú tó ń hù, òun nìyá Mohbad mú. A ti rí i pé ìwà ìkà, ìwà ibi, iṣẹ́ ibi tó ń hù, òun nìyá Mohbad mú. If not, tó bá ti jẹ́ pé èèyàn gidi ni ẹ́, tó bá ti jẹ́ pé lótìtọ́ àti lódodo ni wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó bá ti jẹ́ pé lótìtọ́ àti lódodo ni wọ́n sin Ọlọ́run ni, wọ́n ti pè ọmọ ẹ, wọ́n gbọ́ kó tiẹ̀ ní yẹ̀yàkúyà gan débi tá ti bí ayé ẹ̀, níbi tá ayé ẹ̀ délé ní kò ní yẹ̀yàkúyà. Ìyá ọmọ ẹ̀ ò ní yẹ̀yàkúyà débi tá ti dé ibi tó délé ní. Tó a ti rí pé family yín, àwọn family yín àti family Wùmí, ìkan ìkan náà ni yín. Àbúrò Abọ́sẹ̀dé tó jẹ́ Sister Ṣadé, ìyẹn kàn ṣe mistake ìyá sínú family yín ni. Bí Mohbad ṣe ṣe mistake ìyá sí di ìyá Mohbad, bẹ́ẹ̀ náà ni Sister Ṣadé ṣe ṣe mistake ìyá sí di yín. Torí àti pé wípé ìwà yẹn náà, ìwà tí ẹ yàtọ̀ sí yín fẹ́tẹ́fẹ́tẹ́. Ìwà ọmọlúwàbí, ìwà abiyamọ, òun ló wà lára Sister Ṣadé. Kò jọ yín, kò jọ ẹ̀jẹ̀ yín. Díẹ̀ ní orí burúkú kò mú nínú DNA iṣẹ́ ibi yín, kò mú nínú DNA ìka yín. Ó yàtọ̀ sí bí Mohbad ṣe yàtọ̀ sí àwọn tó kù náà ni Sister Ṣadé náà ṣe yàtọ̀ Sí àwọn ọmọ tí ìwọ ìyá Bọ́sẹ̀dé, sí àwọn ọmọ tó bí. A rí pé ìwà ẹ̀ gangan làwọn ọmọ ẹ mú. Dàróṣà, iṣẹ́ ibi tó wà lọ́wọ́ ẹ náà ni Dàróṣà mú. Ìyá Bọ́sẹ̀dé alámàlà, ìyá Mohbad, iṣẹ́ ibi tó wà lọ́wọ́ ẹ náà òun náà ló mú. A rí pé ìwọ gangan náà fi jọ, like mother like daughter, like mother like children. Àti pé the same thing ni ìwà iṣẹ́ ibi. Gbogbo ẹbí nìyẹn, ẹbí tí wọn kì í wọ̀ ni ẹbí àwọn Wùmí, ẹbí àwọn ìyá Mohbad, ẹbí tí wọn kì í wọ̀ ni. Àwọn àṣìfẹ́, àwọn àṣìwọ́ ẹbí, àwọn ẹbí Ìyábọ̀ Òjó, àwọn ẹbí tí wọn kì í wọ̀, tíyàn gbọ́dọ̀ fi tọrọ nírú àwọn ẹbí wọ̀nyẹn. Wùmí, mo tún padà sí ọ̀dọ̀ ẹ. O ò lè divert àwa ẹbí gẹ́gẹ́ bí ẹnìkan, orúkọ ẹ ò lè kúrò lẹ́nu mi. Ìwọ ló gún Mohbad pa sínú ilé. Tó bá ti wá dé court, lọ sọ fún wọn ní court ẹni tó ní kó pa Mohbad, ẹni tó sọ pé kó gún Mohbad pa, wàá wá lọ sọ fún wọn. Sórí gbogbo ọ̀rọ̀ tó ń fi sẹ́nu olórí burúkú ìyá Mohbad yẹn, ìyẹn ò kàn wá, kò kí ń ṣe tiwa. Àwọn tó ń dárúkọ yẹn, second suspect ni wọ́n, secondary suspect ni wọ́n. So ìwọ gángan ní primary suspect, ìwọ gángan prime suspect tó jẹ́ primary suspect wa. Ìwọ gángan ló wà nínú ilé, ìwọ gángan tó ok. Tó bá ti jẹ́ pé kì í ṣe wọn ló pa Mohbad, kí ló dé tó fi sọ pé o ò fẹ́ kí Mohbad rí justice? Wùmí, mò ń bi ẹ́, ìgbà tó mọ̀ pé ìwọ kọ́ ló pa Mohbad, kí ni nísì tó fi sọ pé o fẹ́ kí Mohbad rí justice pẹ̀lú voice note tó fi pẹ̀lú pípẹ́ tó pè sórí live show àwọn aláyébàjẹ́ tó support ẹ̀? Kí ni nísì tó fi ń delay justice? Kí ni nísì tó fi ń dènà justice? Kí ni nísì tó fi ń takùn justice? Wùmí, kí ni nísì tó fi fẹ́ jẹ́ kí justice wáyé ìgbà tó jẹ́ pé kì í ṣe wọn ló pa Mohbad? Tó bá ti dé court, wàá lọ sọ reason tó fi gún Mohbad pa sínú ilé, reason tó fi pa Mohbad sínú ilé, reason tó fi park CCTV camera, ìwọ àti Ìyábọ̀ Òjó, reason tí wọ́n àti Ìyábọ̀ Òjó, ìyá Priscilla, reason tí wọ́n àti ẹ̀ tẹ́ ẹjọ́ park CCTV camera kúrò nílé yẹn, tẹ́ ẹ fẹ́ kí wọ́n rí àwọn tó wà ní CCTV camera, reason tó fi park ẹ̀ kúrò. Tó bá ti dé court, nígbà tí ẹjọ́ bá ti dé court of law, wàá lọ sọ. So àwọn tẹ́ ẹ wá jọ fọwọ́sowọ́pọ̀ yẹn, tẹ́ ẹjọ́ pa yẹn, wàá wá sọ fún wọn, wàá wá ṣàlàyé ìdí tí wọ́n fi pa, wàá wá sọ reason tó fi sọ pé ikú Liam òun ni Mohbad gbà kú, reason nǹkan tó wà láàrin wọn àti ọba Ẹlẹ́gùṣí tó fi sọ pé kó bá òun pa Mohbad tí wọn náà fi gún pa, tó fi sọ pé ọba Ẹlẹ́gùṣí ló pa. So reason tó fi gún Mohbad pa, reason tó fi pa Mohbad sínú ilé, tó wá pe àwọn ọba Ẹlẹ́gùṣí pé o ti bá wọn parí iṣẹ́ yẹn, so reason yẹn wàá wá sọ tó bá ti dé court. Olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù tó jẹ́ pé wọ́n á máa tó yẹgi fún ẹ lábẹ́
Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀ lọ́ba mú mi. Ẹ ó dán ẹjọ́ o. Alámàlà, alámàlà ìkejì, ẹkún wà lẹ́gbẹ̀ẹ́ ara yín, ẹ yàtọ̀ síra yín. Ó yàwó náà máa bá bẹ̀rẹ̀.
Ẹ káàsán gbogbo ilé. Èmi ò mọ̀ pé ìyá Mohbad ti bẹ̀rẹ̀ sí ní jẹ ekòló látayé lọ. Mi mọ̀ pé ó ti ń jẹ ekòló. Àjùlé ọ̀run nìkan ni mo rò pé wọ́n ti ń jẹ ekòló. Mi mọ̀ pé ìyá Mohbad ti bẹ̀rẹ̀ sí ní jẹ tiẹ̀ láti ilé ayé lọ. Olórí burúkú, olòṣì.
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Ekòló wá bẹ̀rẹ̀ sí ní dà.
Olórí, olórí, ẹ rí i pé wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Ìyá Mohbad bá jáde síta ló ń pariwo Sam Larry, Naira Marley, àbúrò fẹ́ kúkú ẹlẹ́yà.
Hold on, alámàlà, alámàlà, hold on. Deborah, ok, ó ti pẹ́rì tí ń bọ̀, má rí, máa sọ̀rọ̀ lọ, máa sọ̀rọ̀ lọ.
Àbí nǹkan tiẹ̀ ń ṣe tó jẹ́ pé ó ti wà nù sàárè kó tó di pé wọ́n sin ẹ́, ó ti kú kó tó di pé wọ́n sin ẹ́, ó ń jẹ kòló ha. Tó bá dájú lé ọ̀run ni mo mọ̀ pọ́n máa ń bẹ̀ pé jẹ kòló o, má ṣe kínní. Ìyá Mohbad ti ń jẹ, Abọ́sẹ̀dé ti ń jẹ tiẹ̀ lọ látayé. Olórí burúkú, ó tún wá sọ pé ìpè ìyá àbọ́lọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Mo ní kó má máa sọ pé ìyá ẹ nípè mọ́. Tó bá jẹ́ pé ìyá ẹ jẹ́ wòlíì òtítọ́ àti wòlíì òdodo ni, ó yẹ kó ti kú. Ẹ lè rí wòlíì òtítọ́ tó bá ti pé 70 years lọ́lọ́run máa mú wọn lọ kọ́ má bàa wà nú ẹ̀ṣẹ̀. Ọlọ́run sì ń wo ìyá ẹ pé bóyá ó sì lè ronú pé wàdà ló sì ṣe fílẹ̀. Ìyá ẹ ló gbó bí kẹ̀kẹ́ Haúsá yẹn tó ṣe ń pariwo ìpè ìyá ẹ, ìpè olórí burúkú olówó àánú ìyá ẹ. Má worry, Ọlọ́run ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èpè ni màá fi ba ti ń jẹ́ nínú àwẹ̀, ó dẹ̀ máa mọ yín ni. So o ní gut, ó jáde, ó tún jáde síta, ó bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ ìpè ìyá ẹ à Ọlọ́run ló máa ta àtìyá àti ìwọ àti ìyá ẹ. Bó o ṣe fẹ̀mí Mohbad ṣòfò, bẹ́ẹ̀ lọ́lọ́run á ṣe fẹ̀mí ẹ. Ọlọ́run á fi ṣòfò, Ọlọ́run á fi ẹ̀mí á fi ṣàkàrà sínú ayé, á pa ẹ́ lẹ́kún. Ó tí bẹ̀rẹ̀ o, ṣé o sì jáde? Bukky Jesse, thank you, mo kí ẹ, mo yàn mo gbèdì best blogger, orí ẹ wà ń bẹ̀, máa fún wọn ní prayer. So Bukky Jesse, òótọ́ ni Bukky Jesse ń sọ. So gbogbo nǹkan tí Bukky Jesse ń sọ, kò sí irọ́ nínú ẹ̀. So Bukky Jesse máa ń fún yín ní abẹ́rẹ́ tó jẹ́ pé àwa rò pé bóyá pé àǹtí eléyà, àwa tẹ̀ máa ń suspect pé àǹtí kan lẹ́nu Ní sùúrù, ní sùúrù. Wà láìkàlẹ̀, tó o bá ti ṣe ẹ̀wọ̀n, tó o bá ti ṣe ẹ̀wọ̀n, a jẹ́ wípé kì í ṣe Ọlọ́run ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ mọ́ nìyẹn. Abọ́sẹ̀dé, tó o bá ti ṣe ẹ̀wọ̀n, Abọ́sẹ̀dé, ẹjọ́ ta ló morúkọ ìyá ẹ̀? Sọ fún mi. Kákan olórí burúkú ẹ̀, kákan ṣó mọ́ rí ẹ̀, kò kúkú lọ́pọlọ àti kànṣẹ́ mọ́ àti kàn ìṣó mọ́ ẹlẹ́dàá ẹ̀ gan, kò sọ́pọlọ nínú àfùjẹ́. Kábá tó wá tó wá kàn ṣó mọ́ orí ẹ̀ ńkọ́? Orí ẹ̀ lórí sọ̀rọ̀ bí ẹja eléjò, ẹja eléjò ní Òkìtìpupa. Tẹ́ bá ti ráwọn tó ń tẹja, ẹ bá ti mú ẹja yẹn sókè bí eléyìí, ẹ wá wọ ọrùn ẹja yẹn àti orí Abọ́sẹ̀dé, rẹ́gí ni wọ́n ṣe, kò sí nǹkan kan. Èyí ọpọlọ ò ní, èyí ìrònú ò ní, èyí làákàyè F9, èyí gbogbo ẹ̀ ò kàn ráyé wá, ó ráyé wá. Ayé ẹ wá polúkúrú muṣu níṣojú ẹ̀mí ayé ẹ, ò wá ráyé wá, ó wá jáde lójú ara ẹ, ó mà ti ń di content nìyẹn. Tó bá tún jáde, Abọ́sẹ̀dé, tó bá tún jáde, tó bá tún jáde, tó wá sọ̀rọ̀, tó sọ pé òun fi system ṣe content, odò ló máa gbé wọ́n, omi ayélála ló máa gbé ẹ lọ. Omi ayélála tó wà ní Òkìtìpupa, ó ló máa gbé ẹ lọ, tó wà ní side ibi comprehensive ní community yẹn, omi yẹn máa ṣàn wá síbi tó wà ní àtọ́jú oorun báyìí náà ti máa fomi yẹn wọ́ ẹ sínú ara wọn. Tó gbọ́dọ̀ lọ nìyẹn, wàá gbọ́dọ̀ lọ ní. Abọ́sẹ̀dé, tó bá tún jáde, tó bá tún wá ṣe interview, tó bá mú omi, omi máa pa ẹ lórí ni. Ìwọ olórí burúkú, olòṣì, olòṣì aláyé bàjẹ́, ó lọ bí orí tán ṣọ́ngi, ó lọ bí eégún tó máa ń ru ẹrù tí ò kì í sọ. Ó lọ, ó kó akórí burúkú ẹ, ó tún kó padà wá, ó kó padà wá sínú ayé ọmọ yẹn. Ọmọ yẹn wá dòkú, àti pé kó tún wá wá justice fọmọ yẹn. Ó wá ń ràgàbò Wùmí apààyàn tó jẹ́ pé ó pa Mohbad, tó wá ń fún ẹni Naira Marley tí Ògúnládé olómi nílẹ̀ fẹ̀jẹ̀ tí ò bá ti fẹ́ pa ẹ́. Naira Marley, kó o jáde síta, kó o wá debunk gbogbo rádaràda tí Wùmí tó ń fojú ẹ rí yìí, kó o tètè yá wá debunk ẹ kíákíá kíákíá kíá, kó o tètè yá wá debunk ẹ, torí wọ́n ń ba ayé ẹ jẹ́ lọ báyìí. O mọ̀ lójú ara ẹ, wàá sọ pé kínní wọ́n ń ba ìgbésí ilé ayé ẹ jẹ́ lọ slowly. O mọ̀ kí ló ṣe fún Wùmí? Kí nìkan tó ṣe fún Wùmí tí Wùmí ṣàfẹ́ jẹ́ kán yẹgi fún ẹ níṣojú ayé ẹ? Ìyá Naira Marley bẹ́ẹ̀, ó dẹ̀ wà láyé, Wùmí dẹ̀ ń parọ́ mọ́ ọmọ ẹ o. Ó dẹ̀ wà láyé báyìí, ó dẹ̀ wà láyé, ó wà láyé. Ṣé ìwọ náà fẹ́, o fẹ́ di ìyá Mohbad? Ìyá Naira Marley, ṣé o ti fẹ́ di Abọ́sẹ̀dé? O ti fẹ́ di, ok, o fẹ́ di same thing pẹ̀lú Abọ́sẹ̀dé, àbí? Continue. Tó bá ti bí ẹ̀dá ìyá Naira Marley, jẹ́ kí kọ̀ọ̀kan ṣe Naira, jẹ́ kí Wùmí di ẹrù sórí Naira Marley àti wá àti ìyá Mohbad, a máa sọ yín lókùúta pa ni, a máa lẹ̀ yín lóko pa ni. Ẹ̀yin olórí burúkú, olòṣì aláyé bàjẹ́, ẹ̀yin aláyé rúrùn yìí. Ìyá Mohbad, èpè la máa fi ṣe ìpèrègèdè fún ẹ látẹ̀ní lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe fíìmù, tẹ́ ń ṣe tíátà, ẹ jọ̀ọ́, ẹ má wulẹ̀ lo, ẹ má lo apápá nìkan mọ́, ẹ má dẹ̀ lo òkòkò nìkan, ẹ máa lo Abọ́sẹ̀dé nìkan, Abọ́sẹ̀dé nìkan, Abọ́sẹ̀dé nìkòkò nìkan. Nǹkan tẹ́ máa lò nìyẹn. Ẹ jẹ́ ká yé mu lọ. Ẹ̀yin ìyá mi òṣòro màgà, ṣé ìrìnà rí irú ẹ̀jẹ̀? Ẹ̀yà Abọ́sẹ̀dé bó ṣe wà yẹn, ó rùn bí, ó rùn bí tó bá dúró sẹ́gbẹ̀ẹ́ níbi eléyìí, rò bí wọ́n ṣí pit toilet sílẹ̀ ni. Olórí burúkú, olòṣì, ẹlẹ́sẹ̀ tínrín, ó wá jáde síta, wọ́n lọ ṣépè fún Bukky Jesse tó lè mọ àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe Wùmí ló pa Mohbad nìkan ló kù. Wùmí ayé Mohbad pa, ikú ló máa pa ẹ́. Ìwọ ló gún Mohbad pa, ó wá sọ pé káwa ká lọ máa fa Ẹlẹ́gùṣì. Ókè, kí ni ìpàdé ìwọ àti Ẹlẹ́gùṣì tẹ́ fi pa Mohbad? Ó wá sọ pé káwa máa lọ ká lọ máa fa Ẹlẹ́gùṣì. Aláìní ìrònú, aláìní ìrònú bíi ti ìyá Bọ́sẹ̀ ló, bíi ti Abọ́sẹ̀dé àti ìyá ẹ̀ ló pè wá ni. Aláìnírònú bíi ti Abọ́sẹ̀dé àti ìyá ẹ̀, ṣé òun ló pè wá ni? Àwa nírònú. Wùmí, ìwọ ló pa Mohbad. CCTV camera yẹn, CCTV camera DVR yẹn, tó bá ti bí ìyá láì ìyá ẹ̀, olórí burúkú, ikú lómi ẹ̀wà yẹn, ìyá Wùmí, ikú lómi ẹ̀wà, tó bá ti bí ìyá ẹ̀ dáa, máa mú CCTV yẹn jáde. Ìyábọ̀ Òjó, ṣé ìwọ ló gbalé fún Mohbad tó sọ pé kán lọ fọ́ CCTV camera ẹ̀? Ìwọ ló gbalé fún. Ó tọ́ àwítọ́, ọmọ yẹn ṣe birthday, òun jó ijó ẹlẹ́yà, olóhùn jó. Ìwọ olórí burúkú tó yẹ pé o ò ní láárí mọ́ nínú life mi, kúkú fẹ́ kankan gba tiẹ̀ gan tẹ́lẹ̀. Mi bí mò ń wo fíìmù ẹ̀ báyìí, ṣe ló dàbí pé òjijì Fáráò ni mò ń wò. Òjò Fáráò, exactly. Ọlọ́run tó mọ Fáráò ló mọ ẹ́. Ìran Fáráò ni ẹ́. O wá mu, o wá ń jó, òun ṣẹ̀ṣẹ̀ gàlàgàlà bí ìgbà tádìí ẹ bá sọ pé òun fẹ́ kọ́ láàárọ̀ kùtùkùtù lọ́wọ́ 5 o'clock. O wá ń jó, o ò dáa mọ́, o ti gbẹ, o ti parọ́ parọ́, o ti Bà Nàìjíríà jẹ́, o ti gbẹ ò dáa mọ́. Wá lọ sílé Mohbad, ó wá lọ kó kámẹ́rà, ó lọ kó kúrò, ó lọ sọ fún mi pé kó lọ kó kámẹ́rà kúrò ńbẹ̀. Ó lọ sílé ọba, wọ́n rí mọ́tò ẹ, ó wá jáde wá ní pé kí bàbá Mohbad pé kó lọ ṣe DNA fáwọn ọmọ títí wọn. Ìwọ náà gbé ọkọ ẹ àtàwọn Priscilla àti àbúrò Priscilla, gbé wọn jáde, kó jẹ́ kán lọ ṣe wọ́n kà. Okay, so ìwọ ní agbára olórí méjì, lọ ṣe DNA fún Priscilla. Priscilla, kí bàbá wọn kan tiẹ̀ sọ pé òkè bàbá wọn o tó àti ẹ̀fẹ́ ó fẹ́ mọ̀ bẹ́ẹ̀ kíní wàá ti mọ̀ pé bàbá Priscilla kan ló bí Priscilla. That's the reason why táwọn ọmọ yẹn ṣe ń jẹ́ orúkọ Ìyábọ̀ Òjó. Ẹ̀yin lẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, ẹ̀yin ní ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó òye tẹ́ ẹ rò pé bóyá pé ẹ̀ torí pé ó ti divorce pẹ̀lú ọkọ ẹ̀, òun ni ò ṣe ṣe. Ó ti mọ̀ pé àwọn ọmọ bàbá ọmọ nǹkan ló làwọn ọmọ, òun ló ṣe tètè yá yí orúkọ àwọn ọmọ yẹn, òun ló ṣe tètè yí sórúkọ ara ẹ̀. Irú ìborùn òun náà ló ṣe ń fún Wùmí ní irú àwọn attitude olórí burúkú. Wùmí, ibi tí ayé ẹ tí ò nítumọ̀ dé, ó yọ Alọ́ba kúrò ní orúkọ Liam. Ṣé Alọ́ba kan sọ fún ẹ pé òun fẹ́ gbọ́ máa lè ní Liam wọn lójú ẹ dàbí ojú ìṣọ̀pọ̀n kéku, ọmọ wọn ò fún àìkò dá, ó ṣojú bí ojú ìṣọ̀pọ̀n kéku.
Ẹ má ẹ fọmọ ẹ yọ ọmọ yẹn kúrò, ẹ má bọ ọmọ yẹn.
Ẹ̀yin ẹ má worry ò ṣẹ gbọ́, ẹ má worry.
Ẹ fọmọ ẹ lẹ, ẹ má fọmọ.
Agbára Ọlọ́run bọ̀ láìpẹ́ láì jìnnà, iná Ọlọ́run máa jó gbogbo yín.
Olórí.
Olórí. Olórí, ṣe wọn níbẹ̀ yẹn? Ok, tó lè rè that's my Mr. John.
Yeah, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ má bínú, Mr. John. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti sọ̀rọ̀ lókè, sexy, sex is part of the kinní kan. Ṣé wọ́n ti sọ̀rọ̀? Okay, sorry, I would like you to step down. I would like to bring another person up. Thank you. Okay, don't worry, don't worry.
Yeah,
Ẹ máa gbé wọn wọlé.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látẹ̀kàn, ọ̀rọ̀ yẹn tó dáa ni. But èmi kàn fẹ́ kí gbogbo àwọn tí wọ́n obstruct justice kí wọ́n rántí wípé àwọn ń cause more harm àti danger fúnra wọn ni.